Ẹ jọ̀ọ́.
Kí ló gbé ọ débi?
Ẹ jọ̀ọ́, mo jí àwọn fóònù àti laptop ní, ẹ jọ̀ọ́.
O jí àwọn fóònù àti laptop?
Bẹ́ẹ̀ ni.
O ibi tó kù sí olóde yìí.
Ẹ wò ó, ẹ níwájú Ọlọ́run àtẹ̀yàn, ṣe rí àwọn fóònù àti laptop tí mo jí, mo fẹ́ fi wo fíìmù Kúmólú tó ṣẹ̀ṣẹ̀ jáde sórí Kemity TV ní, ẹ jọ̀ọ́.
Ẹ̀ẹ́n, o wá lè lọ ọ́sùn kò ra tiẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́?
Ìgbà tí mo rí wípé àwọn èèyàn wọn ò fẹ́ wo fíìmù yẹn, mo wá wò pé kí n jí fóònù gbogbo àwọn tó wà ní estate. Fóònù Abu Ebè gan wà bí báyìí.
Ah, o jí fóònù pẹ́sidẹ́ntíà tí ẹ ta.
Kí lè ṣe?
Pa.
Kí ló ṣe?
Ah, ó wo lẹ ní wo lẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ jí fóònù?
Ìwé fíìmù Kúmólú jáde sórí Kemity TV ní àwọn èèyàn rẹ̀ sílò òun tó rẹ̀ mọ mẹ́fẹ̀ẹ́ gbogbo fóònù àwọn èèyàn lọ.
Kọ́kọ́ gbá etí ẹ̀ náà o.
Mo ṣe ní sùúrù, ẹ má jà gbá wọn létí, ẹ ṣàgbọ́n nǹkan tó sọ.
Ó dà pé wọ́n ló rán àbí wọ́n ló rán àbí?
Àwọn kan ló rán mi, èmi mo rán ra mi.
Wọ́n ló rán ra ẹ̀.
Èmi mo rán ra mi.
Gbogbo àwọn dájọ́ ń ṣe wàá sọ wọ́n.
Ẹ, fíìmù Kúmólú yẹn ni.
Ẹ bá ti wá sílé mi ká jọ wò ó nà ó. Mo gbọ́n pa movie yẹn, movie yẹn náà dùn, ẹ jẹ́ bá mi.
Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ẹni sọ ẹgbẹ́ ń dákẹ́. Laptop mi kọ́ lélẹ̀.
Laptop yín ni mo wọlé, tẹ̀yìn náà jí, mo wọlé yín jí.
Àbọ̀lọ́ fẹ́ gba tí ń jẹ ni ẹ wọlé tèmi jí laptop ni mo bá yín bẹ̀bẹ̀.
Mo fẹ́ fi wo fíìmù Kúmólú náà ni.
Bẹ́ẹ̀ ṣe wà, wọ́n máa pa yín ni.
Ẹ jọ̀ọ́.
Ẹ
Ṣé wọ́n nìkan ló ń ṣiṣẹ́ yìí?
Èmi nìkan kọ́ ni mò ń ṣe àwọn iṣẹ́ yìí. Kò ṣe èmi
Mọ̀ dákọ̀ wọn, mọ̀ dákọ̀ wọn, mo ní gbá etí ẹ̀, mọ̀ dákọ̀ wọn.
Ẹ wò, kò ṣe èmi nìkan ni mò ń ṣiṣẹ́.
Ìwà táwọn wò, ta ló rán?
Ṣe rí, mo dáràn. Fúnkẹ́ Akíndélé àti Ìtẹ̀lẹ̀ di icon náà ní kí n bá lọ ṣe fíìmù. Ẹ wò, lọ́ọ̀yà ni mo fẹ́ ṣe jẹ́jẹ́ mi o, lọ́ọ̀yà mo fẹ́ ṣe o. Àwọn lọ́ọ̀nì kì í lọ ya fíìmù pé kí n bá lọ ṣe fíìmù o. Ìpè ìgbà tí báyìí tí lówó sinimá kì í máa ya YouTube. Ìgbà tí mo ya fíìmù yẹn tó bá rí pé àwọn èèyàn wò ó fíìmù Kúmólú yẹn o.
Wọ́n ní kẹ́ wá máa fẹ́
Wo odifele ele wa fi ṣàṣe.
Àwọn náà ló ní kẹ́ máa jalè.
O ní sèmi mọ̀.
Ẹni sùúrù, ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi, mo ṣe wà yìí. Mo mọ̀ náà, mo mọ̀ pé nǹkan tó tọ́ sí mi náà lè máa ṣe, ó ti yé yín.
Ó máa kú ni.
Ṣe rí Nǹkan tí tó wá ṣẹlẹ̀.
Ikú ni.
Ẹ make wish kẹ́ tó kú.
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi, ẹ ṣe fún mi náà nìyẹn, bọ̀ kẹ́ tó ṣe fún mi, ẹ ṣáà máa wọn dájú máa ẹ mú sy, ẹ mú odobodobò, ẹ mú gbogbo àwọn.
Ẹ sọ̀rọ̀, ṣé nǹkan tá a ní kẹ́ sọ nìyẹn, a ní kẹ́ sọ̀rọ̀, kẹ́ make wish
Ẹ mú gbogbo àwọn odobodobò, gbogbo àwọn tájọ máa ń ṣiṣẹ́ yẹn. Ẹ tẹ́ bá sí mú ẹ kọ́kọ́ ẹ wò ó, kíní kan lè mo fẹ́ kẹ́ ṣe fún mi. Mo fẹ́ gbogbo yín lọ wo fíìmù Kúmólú, ó wà lórí Kemity TV. Tẹ́ bá ti wo fíìmù Kúmólú ẹ tán, ẹ dẹ̀ fún mi rice plate 2 àti Fanta kan.
Ebi ló máa pa yín kú bẹ́ẹ̀ ṣe wà yẹn.
Ẹ̀ẹ́n, so wá Sódà káwọn yẹn wo movie yẹn lẹ́yìn rẹ̀ sódà.
Wish méjì tẹ̀ bẹ̀rẹ̀ yẹn, ẹyọ kan la máa ṣe.
No, rárá, tí fíìmù yẹn ò bá ti dùn, ẹ wá pa mí.
No, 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 no.
Movie yẹn ó dùn, kò dùn, a máa pa ọkọ eléyìí tó ṣe yìí.
Wish méjì ló múlẹ̀, wish kan la máa ṣe. Bó ṣe wà yẹn, a máa wo movie Kúmólú yẹn, a máa polówó ẹ̀ káàkiri, a máa wo movie yẹn. Bó ṣe wà yẹn, ò lè rí kọ́bọ̀ oúnjẹ, ó máa pẹ́ ṣáà ni.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi plate rice 2 kẹ́ lọ fi okun.
Bẹ́ẹ̀ ṣe wà yẹn.
Ẹ jọ̀ọ́,
Kúmólú yẹn ló play lé, ah, fíìmù yẹn dé dùn.
Àwọn security ti ń bọ̀ rẹ̀ di wọ́n ti bá wa gbé.
Ẹ lọ mú àwọn onídùúró mi. Ẹ wò, ẹ mú Ìtẹ̀lẹ̀ di icon, kẹ́ mú Fẹ́mi Adébáyọ̀ àti Fúnkẹ́ Akíndélé.
Àwọn olórí kò máa jalè àbí?
Àwọn mẹ́wàá mo dá.
Àwọn olórí kò máa jalè àbí? Ah, ó tẹ̀ ti
Àwọn ọlọ́yin máa ṣe.
Àṣé nǹkan tẹ́ mọ́ ṣe leléyìí tẹ́ mọ́ fi movie bojú.
Lẹ wá fi kíní kékeré lẹ fi so wọ́n lẹ́sẹ̀.
Àsọlé ní.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ ṣe wà, ó dà pé kí n fún ẹ kí n.
Ẹ wò, ẹ bọ̀dẹ̀ lọ́wọ́ Kúmólú, I'm dying, my fans.
Mo kú okú gbé.